Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹni bá létí kó gbọ́ o, ẹni tó bá ní etí kó gbọ́. Màá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kókó pàtàkì nípa ìràwọ̀, torí pé ìràwọ̀ ní ṣe pẹ̀lú kádàrá àti àyànmọ́ téèyàn gbé wáyé. Ó ní ṣe o, ó ní ṣe. Àmọ́ kí n tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mummy wa kan send fídíò lady sí mi ní alẹ́ àná, torí mo ń ṣiṣẹ́ lọ́wọ́ nígbà tí post ẹ̀ ti pẹ́. Lady ń ta oúnjẹ. Mi ì fẹ́ ṣó ẹ̀tán pátápátá kí Facebook má lọ. Ó wá ṣí abẹ́ ẹ̀, ó wá tọ̀ sínú ọbẹ̀ yẹn. Ẹ wò ó, tọ̀ sínú ọbẹ̀ yẹn. Tó bá ti ṣí ojú, tó bá ti bu abẹ́ ẹ̀ tán, máa ṣó ẹ̀ ń sìn. Mò ń bọ̀. Ẹ̀hẹ́n, inú pot yẹn, inú ọbẹ̀ yẹn ló tọ̀ sí. Ẹnì yẹn á dẹ̀ ṣe oúnjẹ yẹn fáwọn èèyàn jẹ, àwọn èèyàn dẹ̀ máa jẹ. Ha, ó lágbára o. Àmọ́ mi ì fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀ nítorí pé mo mọ púpọ̀ nípa ẹ̀ tí ń bá ní kí n tẹnu bọ̀rọ̀ nípa àwọn tó ń tẹ oúnjẹ níta. Ìdí tí mi ṣe ní sọ̀rọ̀ jù ni pé mo ní olólùfẹ́, mo ní fans tó jẹ́ pé kì í hùwà ìbàjẹ́, oúnjẹ dẹ̀ ló ń tà. Wọn ò dẹ̀ kí ń ṣe oníwà ìbàjẹ́. Àwọn ìtù ìwọ̀n yẹn náà, wọn ò lè máa hùwà ìbàjẹ́ sí oúnjẹ wọn. So tí n bá ní kí n sọ̀rọ̀ lórí ìmáa jẹun níta, ewu tó wà ń bẹ̀ ó pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ohun tó bá jábọ́ lẹ́nu mi, 1 million èèyàn máa gbàgbọ́ pẹ̀lú nǹkan tí n bá sọ, nítorí pé ọmọ yín kò ní fún yín ní òfo rárá àti rárá. Àmọ́ nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká túṣu désàlẹ̀ kòkò báyìí sìn. Ẹ ṣáà jẹ́ ká rọra pẹ̀lú nǹkan tá a máa jẹ níta, ká dẹ̀ wojú ibi tá a ti máa máa jẹun, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjẹkújẹ tá a bá ń jẹ yìí lè máa kó ìfàsẹ́yìn bá èèyàn. Ó lè máa fa, ó lè jẹ́ pé ẹlòmíì ì máa fa ìdènà sínú ayé ẹ̀, àṣetì, àmúbọ́, ó máa ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìràwọ̀ tí mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀ náà, just like ni, torí pé kò sí béèyàn ṣe máa máa fara kó èèwọ̀ tí ògo ẹ̀ dẹ̀ máa máa accept way forward fún láéláé. So ẹ jẹ́ mi ì fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ ṣe àwọn olólùfẹ́ mi tó yẹ pé oúnjẹ ni wọ́n ń tà. Àmọ́ ọlọ́gbọ́n ló yẹ kó ó ti yé yín, ó ti yé yín onílàákàyè bí mo ṣe sọ̀rọ̀ pé ẹ ṣáà be careful lórí gbogbo nǹkan tí ẹ bá fẹ́ máa jẹ níta. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Irú ọmọbìnrin, mo rí pé wọ́n ti wó ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ti ṣe ìyẹn kọ́ o, torí pé àtúnlọ bòmíì náà, àtúnlọ máa ṣe the same nǹkan tó ń ṣe yẹn. So ẹ̀jẹ̀ ń bá ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹni tó bá létí báyìí kó gbọ́ nípa ọ̀rọ̀ ìràwọ̀ tí mo fẹ́ sọ. Ó mà dáa púpọ̀ kéèyàn mọ ìràwọ̀ ẹ̀ o, àgàgà ẹ̀yin tí relationship yín break lénìí. Ọ̀pọ̀lọpọ̀ máa ní àkí ló fà á, ṣọ́wọ́ ayé ni, ṣógun ìdílé ni, ṣé kìíní kan ẹ wá o. Ṣe rí ìgbésí ayé ẹ̀dá, ìràwọ̀ ó ní í ṣe pẹ̀lú ìràwọ̀ tí èèyàn bá ń lò ó. Ẹni bá ń lo ìràwọ̀ omi, ó máa ní àwọn ìdojúkọ kan tó yẹ kó máa dojúkọ nígbà tí ó bá ń ṣe nǹkan tó bá negative fún star ẹ̀. Ẹni tó bá ń lo ìràwọ̀ afẹ́fẹ́, ó máa ní nǹkan tó yẹ kó ṣe tó dáa fún ìgbésí ayé ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ìgbésí ayé kúrò lọ́rọ̀ pé ẹ mú kíní kó mú kíní kó wáwẹ̀, ètò ní o. Ó gba ètò gidi. Ẹ tún gbọ́, ó gba ètò gidi, ó gba well prepared. Life is not just anyhow. Ẹ gbọ́ mi, life is not just anyhow. Life ó ṣe kókó ní ìgbésí ayé, kéèyàn mọ nǹkan tó dáa fún ìgbésí ayé ẹ̀. Ẹnìkan wá sọ́dọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ wá wo star. Mo wá surprise fún ó ní ó ti pọ̀ jù. Ó ní ẹ̀gbọ́n òun ti jẹ̀yà jẹ̀yà jẹ̀yà, òun kàn ti rìn káàkiri ní ìbárojọ́, torí mo mọ̀ pé ó gọ̀. Kí ló dé tí ò lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀ ìràwọ̀ tó ń lò, tó jẹ́ pọ́dọ̀ mi ló wá wá sọ́dọ̀ mi? Ǹjẹ́ o mọ ibi tí mo ti rí àwọn ìmọ̀ òye mi? Ǹjẹ́ o mọ̀nà tí mo gbà rí? Ǹjẹ́ o mọ̀nà tí mo ń gbà á tó tọ́lọ́run fi ń tó fún mi? Ǹjẹ́ o mọ̀ bóyá ẹ̀mí, bóyá odidi ẹ̀mí? Torí pé ẹ̀rọ ìmákà pé mi níyà láyé mọ́. Ǹjẹ́ tí ẹ̀ mọ̀ bóyá èèyàn kan ló ti ẹ̀ fara lẹ̀ pé à ìjẹ́ èèyàn ọmọdé yìí, òun wá ní ìyá tiẹ̀, ìyá tiẹ̀ wà Yusuf òun bọ̀ tó owó tèmi pé àti wòràwọ̀ yẹn ó wọ́n fún orí ẹ̀ máa yọ. Tó bá padà wá, á gbọ́ price tí máa fi lè dànù láyé ẹ̀. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ ń bẹ̀. Ṣe rí àtàrà tí èèyàn bá ti ń ṣe nǹkan tó tako ìràwọ̀ ẹ̀, irú ẹni yẹn ẹ ó lè máa má mú bọ́ iṣẹ́ ọ̀nà àti ṣàṣejèrè. Ọlọ́run má jò ṣe ségesège fún wa. Wọ́n máa ti kọ́kọ́ dùn fẹ́lòmíì nítorí pé kò mọ̀. Àmọ́ nígbà tó bá ń dùn fún yẹn, tó yẹ kó ṣèwádìí pé kí ni màá ń dà, ǹjẹ́ báwo ló ṣe jẹ́, kí nǹkan tó ti dáa kó má bàa bàjẹ́, kò ní kí ẹ̀. Àsìkò ìgbà tí tó bá wá ṣe bákan fún tán lá máa wá ṣojú àánú káàkiri. À ẹjọ́ ẹgbà mí, ó gbọ́ ẹgbà mí, ẹgbà mí, kò ní jẹ́ tiwa o. Kó ní kálukú gbọ́ báyìí. Ṣe rí ìràwọ̀, ó ṣe kókó o. Etí wo ló ń gbọ́ kí ìràwọ̀ omi máa sọ pé ẹ dúdú, black is my favourite? Ṣé o ya wèrè ni? Ṣé ìṣe pé èdì ń di onítọ̀hún? Ìràwọ̀ omi á máa sọ pé black is my favourite. The more you wear black, tó ń bá lò ìràwọ̀ omi, the more you wear black, the more you see disappointment. 100%, kò láyọ̀ kúrò rárá.
Òun lò ràwọ̀ afẹ́fẹ́. Ó wá sọ pé ẹ, black is your favourite and red is your favourite. Ọgbẹ́ni, ọlọ́mọ yẹn kéèyàn pé 80 kó tó bẹ̀rẹ̀ sí mú nǹkan rẹ̀ ṣe láyé ẹ̀. Ẹlòmíì wà, ó mọṣẹ́, ó good, but tó bá ṣiṣẹ́ yẹn tán, ìlọ́kulọ̀ náà fi ń lọ tó bá ti di payment. Ṣe rò pé gbogbo ẹ̀ náà lọ́wọ́ ayé ni? Ṣe rò pé gbogbo ẹ̀ ní ìyá bàbá mi ń ṣe mí, ẹ̀ àbúrò kìíní kan ń ṣe mí? Gbogbo ẹ̀kọ́ o. Ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá ó ní ètò. Gbogbo ẹ̀yin tẹ́kọ̀ lọ ń kówó fún yàn, ẹ fẹ́ ẹnìkan jáwá sọ́dọ̀ mi náà, ó náà nídìí iṣẹ́ àánú. Mo dẹ̀ ń sọ fún pé kí ni ẹ nídìí iṣẹ́ àánú fún? Ẹ ṣàlàyé. Wọ́n ṣàlàyé tán, mo ní ṣe iṣẹ́ àánú lẹ wá nídìí àbí iṣẹ́ àtúwọ́ ìdènà nìkan tó wà lára yìí ẹ lákòjọ? Ṣé ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣẹ̀rọ àgbà náà ni? Ṣé àánú lẹ wá nídìí náà? Kò wá jẹ́ pé mi wá jó ní jẹun jẹun wọ̀bì àbí bí àwọn tó ń ṣerú ẹ̀ kí wá gbowó iṣẹ́ àánú lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sí iṣẹ́ àánú tó bá fẹ́ lo iṣẹ́ àánú gidi tó dájú, owó kì í ṣe owó kékeré. Àwọn àgbà lọ́wọ́ ẹ̀ tó máa gbé iṣẹ́ àánú lé ẹ lọ́wọ́. Èmi ọlọ́ta mi náà wá di amateur, á wá di ẹnìkan tí ò mọ̀ ṣe lọ́wọ́ ẹnìyàn, máa gbé àwọn dẹ̀ lókè ní kò dẹ̀ ṣiṣẹ́. Ìgbà tó jẹ́ pẹ́ lómi kò ní farabalẹ̀ kó gbọ́ àlàyé, kó bẹ̀rẹ̀ láti ibi tó ti ń bẹ̀rẹ̀. Ìràwọ̀ ẹ̀dá ó ṣe kókó nínú movement, way forward, better achievement nínú ayé ẹ̀dá. Kẹ́ ẹ lọ máa gbọ́, torí wọ́n ti kangi, wọ́n ti ketí ẹlòmíì mọ́gi. One woman coming to me was crying pé àwọn kan ń sọ déédéé sá kúrò nílé. Ìgbà tá a máa ṣèwádìí style, ó jẹ́ Gemini, ìràwọ̀ afẹ́fẹ́. Black ní máa wọ̀ ní ọ́fíìsì, black ní favourite ẹ̀. Ó máa ń sùn sínú òkùnkùn. Kò yé yín? Wọ́n tún dówèrè látẹ̀yìn. Ó wá náà ní disappointment ọ̀nà dà tó fi ní disappointment, torí pé nǹkan tó negative fún star ẹni yẹn lẹ́ni yẹn ń ṣe ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé lẹ́yìn ìgbà tí mo gba owó mi tán, because no payment, no work ni. Àwọn èèyàn ti ní issue jù, issue táwọn èèyàn lọ fọmọ kóra wọn sí, issue tó yẹ pé apá 10 million gan lè má kà tẹ̀ bá ṣọ́ra ni. Now, ọ̀rẹ́ àtọ̀rẹ́ nínú ilé, ẹ̀ ń share aṣọ together, you are sharing clothes together, ẹ wá sọ pé kó bad luck. You enter swimming pool together and you are bathing together. Orí burúkú tó wà lára ilé, o ti lọ wẹ̀ sínú omi tí ìwọ náà bọ́ọ̀lù tó fi ń wẹ̀. Ẹ wá náà ní bad luck, ẹ náà ní problem, ẹ ní máa náà kọ́tọ́kẹ́ torí mi ọ̀nà dà tí òfin ní rí bẹ́ẹ̀. Ṣó possible kájọ wọnú bedroom kan, kádẹ̀jọ kó omi omi, kádẹ̀jọ kó da omi sílẹ̀ bedroom táyé tí ò ní lọ, káwájọ dúró sínú ẹ̀? Nǹkan tó bá wà lára mi máa flex títí kejì, nǹkan tó bá wà lára ìkejì náà ó máa flex títí ẹni yẹn. Ẹjọ́ máa pín ní bójórí burúkú bójórí rẹ̀, share together ni. Ẹ̀yin míì, ẹ máa sọ pé wig ni o, wig lọ́tún, wig bóde, ẹ ń pariwo wig fún yín, but fashion spoil people life and people don't care. Ọ̀tìgbà tó bá dójú ẹ̀ tó ń bá rówó ṣe fashion mọ́, tí ẹ pé fashion fashion ló wá rówó ṣe, tí ò sí àyè fún fashion mọ́, ìgbà yẹn lọ́sẹ̀ tó máa calm láti listen. Tó bá tún bọ́nú ẹ̀ náà, etí wọn á tún di, wọn á tún padà síbẹ̀. For example, káti ẹ̀gbà pé wig tẹ lọ́rà lọ́jà, ìyẹn tiẹ̀ ti ní bó ṣe jẹ́ náà bọ̀, ẹ má jẹ́ fẹnu condemn ẹ̀ torí àwọn hairdresser tó fi ń jẹun. But èwo ni pé nǹkan tí mo dé sórí, mo tún yá ọ̀rẹ́ mi kan, ó tún wọ̀ jáde. Ara bí tí àwọn èèyàn ti ní problem yẹn tó yẹ pé wọn ò ní ṣàkíyèsí kan fara wọn balẹ̀. Yorùbá dẹ̀ ni wá. Wọ́n ní kẹ́nìkan wá kó fá, ó ní oníṣòwò máa tètè lówó lọ́la. Ṣé fá tó fẹ́ kó wọ́n sọ fún ẹ pé kó wá ṣoṣo lẹ̀ ni? Ẹlòmíì wọ́n ti kan gba etí ẹ̀ báyìí, kẹ́jẹ́ dẹ̀ máa yọ létí òun, because people don't know anything. Wọ́n ti fi religion spoil a lot of people life, which is religion can never help us in any way, in any way, in any way. Tó bá yẹ pé ti religion tẹ́ ẹ̀ mọ̀ ewé egbò mọ́ nù is a lie. So èmi á sọ fún yín pé kẹ́ listen sí fídíò ẹni tí ò bá dẹ̀ listen sí náà tó ṣe ń lò fẹ́nu, ṣáà wá sọ́dọ̀ mi kó wá gbọ́ price o. Tó bá ti gbọ́ price, tó bá ti ní má bá mi rojọ́ o, tètè tẹ red o, ọ̀ kó gbá kó tẹ blocking, kò jù bẹ́ẹ̀ lọ o, because mi lè máa ṣe wàhálà. Mo fi ẹnìkan, that's last, is it not last year, ẹnìkan dẹ̀ ra ọjà lọ́wọ́ mi pẹ̀lú ẹkún wẹ̀gún èpè tí mo ń tà ní 90,000. Ó sunkún sunkún sunkún, ó lo tọmọ Yorùbá, ó lo ti Sunday Igboho, ó lo ti gbogbo ẹ̀, ó pẹ̀ mí, ó forí ìyá mi bẹ̀ mí. Mo bá ta fún ní 50,000 pé ká tiẹ̀ gbà pé èèyàn náà máa ń ṣòwò, àwọn míì náà máa ń help mi náà. Mo bá fún o. Ọjọ́ gangan tó wẹṣẹ́ yìí, lẹ́ńjì mọ́tò mi break down, mọ́tò yẹn destroy dè ní. I use like 7 months kí n tó ra mọ́tò mi. Ọṣẹ́ tó wẹ̀ yẹn ni, because kò yẹ kí n fún láwọn àsìkò yẹn, because ó ní reason, ọwọ́ ara ẹ̀ ló fi ṣe ra ẹ̀. So ẹ wo, ó lọ fà iṣẹ́ èèyàn wíwò, ó lọ fà. Àwọn kan máa tún lanu gbàgà, wọn máa sọ pé kí ló dé tí babaláwo ò lówó? Ṣèbí òun ló ń ṣe ọṣẹ fáwọn tó ń lówó? Ẹ mọ̀ pé nǹkan tó fọwọ́ ẹ̀ ṣe yẹn, táwọn yẹn bá ń wẹ̀, ó máa fẹ́ mi òun náà bákan bákan, torí pé òun ló ṣe fẹ́ nìyẹn. People don't think. Ọmọ tí gbàgbé ìṣẹ́, but ilé làpò tí ń jókòó dèdè fún ẹni tí ò bá fẹ́ gbọ́ ìkìlọ̀. Ẹ má gbàgbé pé olóyìnbó sọ pé prevention is better than cure, but ẹni tí ò bá dẹ̀ wá ready àti cure, tó bá jẹ́ pé prevention yẹn náà ni, ẹ mówó dání, kò ní bàjẹ́ fún wa o. Ìpàdé wa bí oyin.